Aláròye máa wí o.
Èèmọ̀ wọ̀lú, àwọn gbọ́mọgbọ́mọ jí akẹ́kọ̀ọ́ gbé nítòsí iléèwé rẹ̀ nìbàdàn. Àdúrà àwọn abiyamọ ti lẹ́ẹ̀kan sí i nígboro Ìbàdàn báyìí pẹ̀lú bí àwọn ọ̀bàyéjẹ́ ẹ̀dá ṣe jí ọmọdébìnrin kan gbé lásìkò tó ń lọ sí iléèwé rẹ̀ níléèwé girama kan nílùú Ìbàdàn. Àdúgbò Challenge nìbàdàn níṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé nígbà tí àwọn ọkùnrin agbébọn kan jí ọmọbìnrin ọmọ ọdún 12 náà gbé ní nǹkan bíi aago 7 kọjá 20 ìṣẹ́jú àárọ̀ Ọjọ́rùú Wednesday, ọjọ́ 11 oṣù kejì ọdún 2026 yìí, nígbà tó kù díẹ̀ kó dé iléèwé rẹ̀ tó ń lọ. Gẹ́gẹ́ bàlàròyé ṣe gbọ́, ẹnìkan ló fi ọkọ̀ ayọ́kẹ́lẹ́ rẹ̀ ràn wọ́n lọ́wọ́ lọ sí ṣùkúù, ìyẹn já a sílẹ̀ lóríta tó gba ọ̀nà iléèwé girama aládàáni tí ọmọ yìí ń lọ ládùúgbò Challenge. Ṣùgbọ́n bí awakọ̀ yìí ṣe bá tirẹ̀ lọ tán tí ọmọ náà sì ń fi ẹsẹ̀ rìn lọ síléèwé rẹ̀ làwọn jagunlabi lọ́ọ́ bá a, tí wọ́n sì gbé e bí ìgbà tí àwòdì bá gbé ọmọ adìyẹ nílẹ̀ lọ. Lẹ́yìn tí ọwọ́ kan ọwọ́ láàrin àwọn òbí ọmọ náà pẹ̀lú àwọn aláṣẹ iléèwé tó ń lọ la gbọ́ wípé wọ́n fi ìṣẹ̀lẹ̀ yìí tó àwọn agbófinró létí. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá nípìnlẹ̀ Ọ̀yọ́, DSP Ọláyinka Àyànládé, ti fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ lọ́jọ́ kejì ìṣẹ̀lẹ̀ náà tí í ṣe Ọjọ́bọ̀ Thursday, ọjọ́ 11 oṣù yìí. Ó ní wọ́n fi ìṣẹ̀lẹ̀ yẹn tó wa létí láàárọ̀ ọjọ́ Wednesday, ọjọ́ 11 oṣù yìí ni wọ́n jí ọmọbìnrin ọmọ ọdún 12 yẹn gbé lẹ́yìn tí ẹni tí ó fi ọkọ̀ gbé e lọ síléèwé já a sílẹ̀ lóríta tó sì lọ sí iléèwé rẹ̀ lágbègbè náà. Ìwádìí tá a ṣe lágbègbè ibi tí wọ́n ti jí ọmọ yẹn gbé fi hàn pé àwọn èèyàn kan tí wọ́n dìhámọ́ra pẹ̀lú ìbọn ni wọ́n jí gbé lẹ́yìn tó sọ̀kalẹ̀ nínú ọkọ̀. Ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, CP Fẹ́mi Haruna, ti gbé ikọ̀ àwọn ọlọ́pàá àtọpinpin dìde láti yára wá ọmọ náà kàn kí wọ́n gbà á sílẹ̀ láàyè àti lálàáfíà, kí wọ́n sì mú àwọn afurasí ọ̀daràn náà fún ìwádìí àti ìjìyà tó bá tọ́ sí wọn lábẹ́ òfin. Bákan náà la rọ ẹni tó bá ní ọ̀rọ̀ àṣírí tó lè ran àwọn ọlọ́pàá lọ́wọ́ lórí ìwádìí náà láti fi tó àwọn ọlọ́pàá létí. Ó sì fi gbogbo èèyàn lọ́kàn balẹ̀ pé gbogbo ọ̀nà níléeṣẹ́ ọlọ́pàá yóò gbà dáàbò bo irú ẹni bẹ́ẹ̀, wọn kò ní tú àṣírí rẹ̀ fún ẹnikẹ́ni. Ọ̀làwálẹ̀ Ajáò ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.